Ọmọ Nàìjíríà tí ń bẹ ní gbogbo àgbáńlá ayé ni ó gbélé gbọ́ lórí ilé tí Fọ̀tò fẹ́ dálẹ̀ síra rẹ̀ lọ́rùn yìí. Iṣẹ́ eléyìí tí mo wá jẹ́ lálẹ́ yìí kìí ṣe wọ́nì mi bí kìí ṣe wọ́nì Ògo Ìlọrin. Ayékẹ́mi, ẹ káàbọ̀. Imam Aríremọ́kọ̀, ẹ káàbọ̀. Abdullahi Umar, ẹ káàbọ̀. Ẹ dákun, ẹ bá mi sálámọ̀, ẹ dẹ̀ share program yìí, kẹ́ bá mi tẹ love and like. Tó ti yé báwọn àfáà Jamiu, ẹ ṣeun gan. Ẹ má jẹ́ kí ọwọ́ yóò já. Kamarudin Kodir Kudus, ẹ káàbọ̀. Adéyẹmí Ahmed, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ sí sálámọ̀ yẹn, ẹ má bá mi tẹ love and like, kẹ́ ẹ sì má bá mi share program yìí, torí wípé ọ̀rọ̀ yìí, tá a bá gbàgbé, níjọ́ tí wọ́n mú Fọ̀tò, àwọn èèyàn ń pariwo pé wọ́n jí gbé ni. Ìfẹ́ máa sọ àwọn èbó tí. Ẹ ṣeun gan, ọmọ ìyá rere. Wọ́n ní "I have shared it 12 times." Ẹ ṣeun. Ní kálukú náà share rẹ̀, ẹ share rẹ̀ lẹ́ẹ̀mẹ́ 20 sáwọn èèyàn, sáwọn group. Ẹ tag àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, ẹ tag wọn kí wọ́n lè gbọ́ ọ̀rọ̀ táwọn gbé wá bí ilé ni. Kì í ṣe ọ̀rọ̀ pé àwa bó ebu àwa tiẹ̀ òòjọ́ àwọn òòjọ́ àjọ ṣe monetization Fọ̀tò. Mo wá fún ọ ní information ní kọ́ ọ máa múra ogun kalẹ̀, torí wípé a ti fún ọ ní chance tó. Kódà ọ ti fẹ́ sọ wá di aláburú lọ́dọ̀ àwọn mùsùlùmí míì wípé ṣé nǹkan míì bẹ́ẹ̀ ni. Ó ti ń jẹ́ kí wọ́n máa gbé blame lé wa lórí wípé why ta release rẹ níjọ́ tí ẹ̀bẹ̀ pọ̀. Gbogbo àwọn tó ń sì bọ bẹ̀bẹ̀ níjọ́ náà, ojú wọn ò fọ́ báyìí, wọ́n rí náà. Bóyá ọ̀fẹ́ mi sí wípé lónà ọkọ̀ tí wọ́n bá gbà láàrin ọdún 2 3, ọkọ̀ òun náà ti fẹ́ máa gbó. Kọmọrùdín, ẹ ṣeun. Ọkọ̀ náà ti fẹ́ máa gbó, bóyá ó fẹ́ gba ọkọ̀ mi. Àmọ́ níbi eléyìí tó karabọ̀ yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá jáde lọ́rọ̀ kọgbà, tó bá ti jáde, ọ máa wakọ̀ nínú ibi tí wọ́n bá fi ọ́ pamọ́ sí. Ntọ́ ṣe á sọ fún gbogbo ayé nísìn. Ògo Ìlọrin ló rán mi lélẹ́yìí tí mo wá jẹ́ yìí, lábẹ́ àṣẹ bàbá wa tí wọ́n jẹ́ ààrẹ káfàtà, president fún gbogbo tí ń jẹ́ the proud son and daughters of Ìlọrin Emirate, tá a mọ̀ sí Ògo Ìlọrin, ní ẹgbẹ́ tó wà registered lọ́ndà ìjọba Federal Republic of Nigeria. Ẹgbẹ́ tó wà registered ní gbogbo yìí tí àwọn kan sọ pé ẹgbẹ́ ọlọ́mọlé ni, ẹgbẹ́ kìnìún kan ní, social club ní. Rárá o, ẹgbẹ́ tó wà registered ni, tó jẹ́ wípé a dúró láti máa ran ìjọba lọ́wọ́ àti láti save ìlú níbi violence. Iṣẹ́ tá a gbé lọ́wọ́ nù. Tó bá dé ọ́fíìsì wa, ó mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe kọjá wípé ẹ ká máa wá ràn yẹn lẹ́wọ̀n. Iṣẹ́ tá a gbé dání kọjá báwọn ni. Àmọ́ Fọ̀tò ti fẹ́ máa kọjá àyè. Tajudeen Adéníjì, ẹ káàbọ̀. Fọ̀tò ti fẹ́ máa kọjá àyè. Eléyìí tá a wá ṣe yìí kì í wá ṣe wọ́nì mọ́, a wá fu ọ lára wípé kó máa múra kalẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọ̀wọ́ ibi tó wọ̀ níjọ́sí pẹ̀lú ògùn Ọlọ́run, máa múra kalẹ̀ níbi eléyìí. Ògo Ìlọrin ló rán mi léléyìí tí ń jẹ́ yìí. Ó ṣeé ṣe kí president wa, bàbá wa, Alhaji wa Murtado Abdulkareem Abọ́lájí Babambariga, ó ṣeé ṣe kí n pè wọ́n wọlé sí orí ètò yìí. Tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn gan ó pè mí, tó sì dá mi lójú pé àwọn náà ń bẹ ní orí ètò tí a wá ṣe lálẹ́ yìí. Eléyìí tí mo kọ́kọ́ fẹ́ tì síwájú òun ni pé níjọ́sí tí wọ́n lọ lè mú Fọ̀tò nílùú Ìbàdàn pẹ̀lú court bench warrant, wọ́n lọ gbé pẹ̀lú court order nígbà náà. Láti ìlú Ìbàdàn ni wọ́n ti lọ lè gbé. Àwọn kan bọ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wípé ní ìkàlẹ̀ eléyìí mukadam sọ lẹ́yìn náà sàláàtì iṣẹ́ yín ní ń jẹ́ yìí. Àwọn Ògo Ìlọrin ni wọ́n wọlé hùn. Wáyé pé ẹ̀yin lè rán wa, ẹ jẹ́ káyé mọ̀ pé ẹ̀ràn wa ni. Kí Fọ̀tò náà máa rí wípé eléyìí èsì sí àdájẹ́ o, eléyìí èsì sí àdájẹ́. Ibi tí Ògo Ìlọrin dé lónìí, tí Ọlọ́run ọba gbé wa dé lónìí, ẹni tó bá ṣe rán dandan yóò jìyà. Wallahi summa billahi al-azim, ẹni tó bá ṣe rán dandan yóò jìyà, torí wípé àní mú ọ ní mu jàgídíjàgan, òfin náà ló fi múra rẹ̀.
Fọ́tò ti fi òfin múra rẹ̀, fọ́tò ti ní case 27 nílẹ̀ báyìí, ní àwọn òfin, àwọn ẹ̀ṣẹ̀ bíi 27 ló ti nílẹ̀ lẹ́nugbà tó darí ibi tó darí dèhùn. Ó ti ní another 27 case, another 27 cases ní fọ́tò ti nílẹ̀ báyìí, tó já sí pé 27 cases yìí, tí wọ́n bá ń dá ìjìyà tí ń bẹ fún ẹyọ kọ̀ọ̀kan, èyí tí ó rí ẹ̀wọ̀n ọdún 2 he wà ń bẹ, ẹlẹ́wọ̀n ọdún 1 wà ń bẹ, ẹlẹ́wọ̀n ọdún 3 ó wà ń bẹ. Ókè, ẹ wá jẹ́ ká sọ wípé ní gbogbo ẹ̀, ká wá dínkù, ká wá sọ pé gbogbo ẹ̀ jẹ́ ẹ̀wọ̀n ọdún kọ̀ọ̀kan, ó kéré jù yóò lò 27 years ní prison, torí wípé tó máa ń gba bail ẹ̀ fún kan, á tún máa gbé fún mi. Bàbá Mukadam, ẹ káàbọ̀. Ṣe é ti gbọ́? Wọn Ìlọrin ló rán yín. Fọ́ tó ní 27 cases nílẹ̀, léè tó já sí pé gbogbo 27 cases yìí, tó o bá rí àwọn lọ́ọ̀yà tí ó sòdodo fún ẹ, wọ́n sọ fún ọ wípé ìjìyà ń bẹ ńlẹ̀ fún ẹ lábẹ́ òfin, torí wípé àwa kì í display, àwa kì í act as an ignorant, àwa kì í act as an ignorant, a máa act gẹ́gẹ́ bí a literate person, as a knowledgeable person. That's how we act. Bá a ṣe máa act nù, a dẹ̀ mọ̀ tí wọ́n ń pè lófin. Tó o bá ti rí ìṣesí mi, ìsọ̀rọ̀ sí mi àti ìgbé ọ̀rọ̀ kalẹ̀ mi, ọ ti mọ̀ nínú, ọ ti rí nínú, yóò ti rùn sí ọ pé àwọn eléyìí mòfin o, wọn kàn jẹ́ lọ́ọ̀yà ni o. Èyí ò bá kókó ọ̀rọ̀ wá ni wípé tó o bá rántí, ẹ̀yin èèyàn, mo fẹ́ rán yín létí wípé níjọ́ tí wọ́n lọ lè mú arákùnrin yìí nílùú Ìbàdàn jọ náà, àwọn kan jáde, wọ́n ní wọ́n kidnap rẹ̀ ní, kò yẹ kó rí bẹ́ẹ̀, ìjàmbá leléyìí o, ṣé èèyàn wá ní freedom nínú ẹ̀sìn rẹ̀ mọ́ ni? On which kò ń ṣe ọ̀rọ̀ religion la fi gbé e níjọ́ náà, defamation of character ló commit nígbà náà. Ó ti wá commit àwọn atrocity tó ní agbára 27 míì, léyìí tó já sí pé ní tí ó bá jáde, tí wọ́n bá gbé ìwé ìpẹ̀jọ́ rẹ̀ lé lọ́wọ́, agbẹjọ́rò tó bá sọ fún ọ wípé kọ́ ọmọ worry, ó fẹ́ jẹun ni. Wàláhì, atrocity tó commit, tó bá rí agbẹjọ́rò tó sọ fún ọ wípé ṣé Olùkúmọ̀nà Abọ́lájí, ẹ káàbọ̀, tó sọ fún ẹ wípé kó o má worry, òun wí ní case rẹ fún ẹ, wàláhì, ó fẹ́ jẹun ni, kò lè rí ọgbà jáde lábẹ́ òfin. Kódà tó bá jẹ́ wípé bail náà ní pé case ẹ wà bailable, case ẹ wà bailable, bailable offence àti bail èèyàn ó bóyá ni lọ́dọ̀ adájọ́, tó bá wu adájọ́ ni. Tí adájọ́ bá rí i pé ìjìyà rẹ̀ yìí, ẹ̀sùn tó ẹ̀sùn ọ̀sẹ̀ yìí, ẹ̀sùn tó lè dà lúrú ni, adájọ́ lè sọ fún lọ́ọ̀yà wípé òun fi ọ́ pamọ́ náà. Tó ti yé so nídìí eléyìí, níjọ́sí nígbà tí wọ́n gbé arákùnrin yìí, àwọn kan jáde síta, wọ́n ń sọ wípé ẹ wá kidnap èèyàn, ẹ wá ṣe kíní kankan kan yìí lọ́rin, aláburú ni yóò ẹ kidnap èèyàn. Léyìí tó já sí wípé ní ìdásí mẹ́ta làwọn èèyàn dá sí níjọ́ náà. Àwọn kan ń bẹ nítòótọ́ ní tilẹ̀ tọ́lọ́hún, wọn mọ tí arákùnrin yìí ti ṣe sẹ́yìn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ mi ò rí fídíò rẹ̀, tí wọ́n kàn gbọ́ pé wọ́n gbé e náà ni. Kódà ẹlòmíín wò pé ní ìyẹn ṣe lè wá láti lọ ní wá gbé yẹn nínú ìlú wa ń bí, tó jẹ́ mùsùlùmí gan, táwọn gan yarí, tó jẹ́ wípé ní àìmọ̀ nípa ìwà ẹni yìí àti tó ṣe ló mẹ́lòmíì máa sọ bẹ́ẹ̀. Àwọn ẹ̀sìn kejì, àwọn tí wọ́n mọ̀, tó já sí wípé ìjẹ́ èèyàn ló gbé wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kíní kankan kan, ẹ bá dáríjì ní, tó jẹ́ pé ẹ̀mí tí wọ́n á máa tètè máa rọ̀. Àwọn kan nù. Àwọn kan wá ń bẹ tó jẹ́ pé ní alábòsí ni wọ́n. Àwọn ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n mọ̀ wípé ẹni yìí Ó deserve ìjìyà tí wọ́n fi ń jẹ, àmọ́ àbòsí ò jẹ́ wọ́n lè sòdodo. Àwọn side kan nù. Àwọn side tí wọ́n wá ní ó yẹ kí ìyà ó jẹ pẹ̀lú ẹ̀sùn tó ṣe, pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó yẹ kí ìyà ó jẹ ká lè fọ àwùjọ mọ́, kí ọmọ kékeré kankan mọ̀ máa bọ́ sórí media láti máa bà àwọn àgbàlagbà lórúkọ jẹ́, kẹ́nìkan kan mọ̀ bọ́ sórí media láti máa parọ́ méèyàn tí ò mọ́wọ́ mẹsẹ̀ nípa nǹkan kan, ipò yẹ kó jìyà ni. Àwọn sí kan làwọn eléyìí. But àtẹni tó mọ òdodo wípé ó yẹ kó jìyà ni, àtẹni tó mọ̀ tó ní tó lẹ́mìí àánú wípé ẹ dákun, ẹ fọmọ yìí lẹ̀, àwọn yìí ń parapọ̀, wọ́n ní láti máa pè wá, láti máa bẹ̀ wá pé ẹ dákun, ẹ má jẹ́ wọ́n sọ Ìsìláàmù lẹ́nu, ẹ má jẹ́ wọ́n sọ Ìsìláàmù lẹ́nu, ẹ withdraw case yìí fọmọ yìí. Tá a wá dúró nídùú oúnjẹ náà wípé ní ẹni yóò ti wà remorseful, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀ fúnra rẹ̀, kó rí gẹ́gẹ́ bíi pé òun ṣẹ̀ ni. So rántí arákùnrin yìí, so rántí wípé ẹ̀bẹ̀ tó bẹ̀ níjọ́ náà, ó ń sun ẹkún, èmi gan bọ́ sunkún nínú ilé ẹjọ́ ńjọ́ náà. Sọmọ pé èmi náà bá ọ sun ẹkún nínú ilé ẹjọ́ níjọ́ náà wípé ha, kí ló mú ọmọkùnrin yìí tó tètè bẹ̀bẹ̀ láti bẹ̀rẹ̀ kí àyí má fi pọ̀ tó báyìí? Tó bá yẹ pé ọ̀sẹ̀ tí wọ́n mú ọ débẹ̀ náà lọ ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni, ọ̀sẹ̀ láàmú kà fún ọ níbi tí wọ́n fi ọ́ pamọ́ sí. Why tó jẹ́ pé almost 90 something days lọ tó bẹ̀bẹ̀? Mo wá rí wípé àwọn tó ń rán wa tí wọ́n á ń bọ́ sọ̀rọ̀, tí wọ́n ń dúró fún ọ, àwọn ni wọ́n fìyà jẹ ọ, torí wípé ó yẹ kí wọ́n sòdodo fún ọ. Àmọ́ àwọn torí owó tí wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀ níjọ́ náà, wọ́n ń sọ fún wípé má worry, a máa yọ ẹ́ jáde, a máa yọ ẹ́ jáde. Tá a bá tún ọmú níbi eléyìí, kò sẹ́ni tí ó yọ ọ́ jáde o. Àwọn baby lawyer ni ó kọjú wọn o. Àwọn baby lawyers ni ó kọjú àwọn tá à ń wí, wọ́n sì máa fẹ̀yìn wọn jẹlẹ̀. Wallahi summa billahi al-azim, torí wípé ní gbogbo nǹkan ní ìjìyà wà fún, gbogbo ẹ̀ṣẹ̀ ní ìjìyà wà fún ní Nàìjíríà yìí. Ẹni tí ò lẹ́nìkan ní máa jìyà ìmọ̀dí, ẹni tí ò lẹ́nìkan ní máa ń jìyà tí ó ṣẹ̀, ẹni tí ò lẹ́nìkan ní wọ́n máa ń yàn jẹ. Àwa lẹ́nìkan, àtúnwá lọ, a ní Ọlọ́run tí ọwọ́ bá bà ọ́ ò ní bọ́m̀bẹ́. Ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ sọ wípé a kí ló dé tẹ̀yin mùsùlùmí wá burú báyìí, kí ló dé tẹ̀yin mùsùlùmí wá ṣe kíní báyìí? Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ìpín tẹ́ mọ́ ń sọ̀rọ̀ wípé ní wọ́n fẹ́ fi trend ni, wọ́n fẹ́ fi trend ni. Àwọn ò monetize page wa o. Fọ́tò ní kẹ́ ẹ sọ fún kó má jẹ́ kí ìfẹ́ owó orí Facebook, ìfẹ́ owó orí YouTube, ìfẹ́ owó orí TikTok kó má jẹ́ ó rán òun lọ oko àrèmọ́bọ̀, kó má jẹ́ kí owó eré social media kó má jẹ́ kó rán òun lọ oko àrèmọ́bọ̀. Eléyìí tí mò ń sọ yìí kìí ṣe warning, yìí ń jẹ́ kó mọ̀ ni, torí wọ́n ní awífúnni kó tó dání, àgbà àjàkadì ni. Àgbà àjàkadì la wá, àgbà àjàkadì òun la wá. Níjọ́ tí màmá ẹ wá, tí màmá rẹ̀ ń kúnlẹ̀, tí ń sunkún, tí wọ́n ń ṣe fídíò rẹ̀, tí wọ́n ń ṣe fídíò ìyá náà níjọ́ náà, àwọn èèyàn ń sọ wípé ní ẹ wá fi oníyà ṣẹ̀ sí ọ̀tọ̀ làwọn tí wọ́n ń sọ báwọn. Ìyá ẹ ní sáwọn èèyàn láà fi ṣẹ̀sí níjọ́ náà tí ń sunkún káàkiri, ṣé màmá òun ò wo fídíò òun nísì? Torí wípé tó bá di ìjọ́ náà, wọ́n ó mú ọ láìpẹ́ yìí, ń fún ọ lára lẹ́nu. Wàláhì, wọ́n máa mú ẹ láìpẹ́ yìí. Ó rà àwọn ìkànnì ká máa sọ fún ọ, àmọ́ eléyìí á sọ afẹ́kọ̀ọ́ mọ̀ pé ní àgbà àjàkadì ni wá, torí pé ní awí fún ni kó tó dá ni, àgbà àjàkadì ni wọ́n mú ọ. A ti ń kà, a ti ń kà, ó ti di 27 lónìí nínú àwọn ọ̀rọ̀ tó ti sì sọ. Èmi rò pé wọ́n ní correctional center máa ń correct ayé yẹn ni, kò correct ayé rẹ o. Fọ́tò kò correct ayé rẹ. Èyí tó ṣe lónìí ó dangerous gan, kò sì síyèméjì ń bẹ nínú ríran èèyàn lẹ́wọ̀n. Ẹ jẹ́ n plain tí ẹ jẹ́ n fi tí fọ́tò ṣe léèní, ẹ jẹ́ n fi hàn yín. Kódà tó bá jẹ́ pé ẹnìkan ló ṣe fídíò, ìwọ wá bá a ṣíà rẹ̀, ìjìyà kan níjọ́ bẹ fún yín, torí pé ní òfin òye yín.
Bàbá wa Mufti ìlú Ìlọrin, Sheikh Suleiman Farouk Oníkíjìpá Almiskinu Billah, tí wọ́n ń jẹ́ mufti tòní fúnlù Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, kọ́lọ̀ mọ́sàbá lọ́ra ẹ̀mí wọn. Arákùnrin yìí ó lọ gbé fọ́tò, ó lọ ṣe, mo ti gbàgbé máa ń ṣe pé ṣé IA ni àbí tó máa ń ṣe, tí wọ́n lọ gbé, tí wọ́n lọ edit yàn sí yàn, wọ́n á lọ gbé orí bàbá wa mufti ìlú Ìlọrin, ó lọ gbé sí bọ́dì kan, tí bọ́dì náà tó sì gbé fọ́tò bàbá wa mufti jáde tí ò níyè méjì nínú, tí wọ́n fi ń ja kíní kọ̀ǹfù tí wọ́n máa ń jà nísìnyẹ̀ ẹ̀ tó kún orí mídíà gan. Ó kó sí Alhassadi Al-Ilori, ẹ káàbọ̀. Ó lọ gbé fọ́tò bàbá mufti ìlú Ìlọrin, ó lọ gbé jáde sórí Facebook ní ara pẹ̀lú bọ́dì wọn gan ni. Ó lọ gbé sí fọ́tò míì tí ń ja kọ̀ǹfù pẹ̀lú bàbá mufti. Ó wá lọ kọ síbẹ̀ pé K1 versus afa ní àáfà tí sì ń sọ yìí, fọ́tò bàbá mufti ní mẹ́ńbẹ́. Sí arákùnrin yìí, ṣé níjọ́ tó ń sọ fún wa níjọ́ tí wọ́n mú wípé tóun bá ti mu tí ó lòun máa ń ṣe kínní, sọ yẹ kó mu tí mọ́ débi tí ó ṣe irun tó ṣe yìí? Oníṣẹ̀ṣe tó bá jáde fọmọ yìí lásìkò yìí, alábòsí ni ọ́ o. Ọ sì ń jẹ́ kó yé wa wípé irọ́ lẹ̀sìn rẹ̀ nù. Tó o bá ti lè bá a wí, tó yẹ pé àwa lòó tún wá ń bú lérí ọ̀rọ̀ yìí, tó sì rí kọ́ṣàn, tí wọ́n bá mú un náà, tí wọ́n bá mú un, wallahi summa billahi alazim, ẹni tó bá jáde fún un, wọ́n jọ ṣe àgbákò papọ̀ ni, tẹni náà bá sọ ọ̀rọ̀ sọ. Ìkan lára wọn ń bẹ níbi tí wọ́n fi láhàámọ́ tí wọ́n fi pamọ́ sí báyìí o, tó jẹ́ wípé ayé ò sọ jáde ni o, àìwí jáde òun nísìnyí lójó fẹ́ rà mọ́bi tí wọ́n fi sí ni. Wọ́n á sọ fún yín lónìí wípé níjọ́ tí wọ́n bá mú fọ̀tó náà, ẹnìkan kan tí ó gbọ́ nǹkan kan ò sí. Ṣé bí àpẹẹlẹ ni pé à ń jáde, à ń fún ọ lókìkí tó fi ń gba mọ́tò? Wallahi summa billahi alazim, tí ọwọ́ bá tẹ fọ̀tó, tí ọwọ́ bá tẹ fọ̀tó, pẹ̀lú ògbó Ọlọ́run níbi eléyìí kò ní bọ́ ńbẹ̀. Ẹ wo tí fọ̀tó ṣe, ní tó ṣe ní, ẹ wo ṣẹ́rí ṣẹ́rí. Gbogbo ẹ̀yin táwọn wo fídíò mo fọlọ́mẹ, ẹ wojú ẹni tó wé láwà ní òun, fèsì ta ló wà ń bẹ̀? Ẹ jẹ́ tún play. Fèsì ta ló wà níbi fọ́tò yìí, níbi fídíò yìí? Ẹ tọ́lọ̀ bá tẹ́ ẹ bá rí, ẹ dákun, ẹ jẹ́ tẹ́ ẹ bá rí, ẹ jẹ́ mọ̀. Ṣé ẹ ti rí? Ẹ jẹ́ tún play. Ẹ mọ̀ wo. So ó adúlọ̀ àwọn bàbá tiwa ni wọ́n mọ̀ wá fi tayín lórí mídíà. Imam Muyideen Ajétúmọ̀bí, ẹ káàbọ̀. Ẹ dákun, ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, fídíò ta ló wà ń bẹ? Fọ́tò ojú ta ló wà bí fọ́tò yìí? Fẹ́ẹ́ tọ́lọ̀ ń bá ní orí, mo fẹ́ fi mọ̀ bóyá ẹ rí ni o. Ẹ dákun, fọ́tò ta ló wà ń bẹ? Ta ni wọ́n ta ní jakun fún bẹ̀rẹ̀ pẹ̀lú láwàní? Abdulaziz Ọmọlábí Lizanu Lajdad, ẹ káàbọ̀. Ẹ ṣeun. Àrán láwọn àbí àrán láwọn ni Adébóyè, Imam bunu Imam Sani Ubazize Gambari, Muhammad Jamiu Ismail Ọlás Sani, ẹ ṣeun. Alhasadi, ẹ ṣeun. Ẹ wo ohun tí ọmọkùnrin yìí lọ gbé síbẹ̀. Ṣe rí wípé ó ti kọ lẹ́tà sí ẹ̀wọ̀n pẹ̀lú ògo Ọlọ́run lórí eléyìí? Torí wípé ẹni tó bá ti jẹ́ kí n sọ kíní kan fún ọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń rò pé bóyá ẹ̀ ń jà fún ẹ̀sìn yín, tẹ́ bá ti wá rí mùsùlùmí kan àti mùsùlùmí kan tí wọ́n ń jà, tí wọ́n dájú ìjà kọra wọn, tẹ́ wàá rí gẹ́gẹ́ bí afẹ́níhùn láti fi kó sínú ìjà yẹn, láti máa lọ yẹ̀yẹ́ ẹnìkan. Mùsùlùmí ẹ̀ ṣe báwọn o, mùsùlùmí ẹ̀ ṣe bẹ́ẹ̀ o. Kò sírùjà tá a lè máa bára wa jà Wallahi sùnmọ́ bíi láì lásì kí ẹlẹ́sìn mi ò rárá jòkó rẹ̀ jẹ́ kó má dá sí ni. Tó bá ti lè mú ẹ tó o fi dá sí i, wàláì ìwọ ló jẹ àgbákò yàbẹ̀. Wọ́n ní tí erin méjì bá ń jà, Símbíàtù Yusuf káàbọ̀, koríko ibẹ̀ ni ó fèrí gbà fọ́ tó ti forí gbá eléyìí. Tó bá yẹ pé ògógóró náà ní tì ọ́ tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe yìí, ògógóró ti kó bá ọ. Pẹ̀lú ògùn Ọlọ́run yóò padà síbẹ̀. Àlàásájí, pẹ̀lú ògùn Ọlọ́run ó ti padà síbẹ̀ báyìí. Gbogbo lọ́yà tó bá mọ̀ lọ lè gbé wá. Àwọn fẹ́ wu alábòsí tí ò rí nàrí eléyìí sí òkọ́sẹ̀ rẹ tí ó sọ pé òun fẹ́ kún ọ kẹjọ ṣe orí ibú yín papọ̀. A fẹ́ wu alábòsí náà tí ó jáde báyìí. Ṣé eléyìí tó ń ṣe yìí náà, ṣé ọ̀rọ̀ ẹ̀sìn ni? Ní kò mọ ìyẹ̀yẹ́ àgbàlagbà látijọ́ ni tí ẹnkálùkù ti ń bára wọn fa wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ẹ̀bú ànábì, tẹ́ẹ̀bú àlà, sẹ́nì kankan jáde sí yín, torí wípé a mọ̀ wípé àlẹ́ ò ṣèdájọ́ ẹ̀. Ọba tó dá ànábì yóò sì tó dá Muhammadu yóò ṣèdájọ́ ẹ̀. Àbẹ́tà bàbá wa, wallahi summa billahi al-azim, ànígbà lọ́wọ́ pé àwọn kan ní sponsor rẹ, àwọn ènìyàn máa fi rí ẹjọ́ forí jóná pọ̀. Awífúnni kó tó dání, àgbà àjàkadì ni. Máa retí ìwé ìpẹ̀jọ́ rẹ látòní. Mo fẹ́ wo ìyá náà tí ó jáde, tí ó wá claim pé òun lòun bí ọ, tí ó lábí amọ lòun, tí ò rí ọkọ sàn. Mo fẹ́ wo oníṣẹ̀ṣe náà tí ìṣẹ̀ṣe rẹ̀ yé, tí ò rí ọkọ sàn, tí ó jáde fún ẹ. Wallahi summa billahi al-azim, fọ́tò ò ní bọ́m̀bì eléyìí. Sọmọ pé mo ṣe prógámù kan fún ọjọ́ ní tí mo fi ṣe wọ́nì. Eléyìí ò kì í ṣe wọ́nì mọ́, ọtí fìrù fọ́nná níbi eléyìí. Ó wá sọ wá lẹ́nu débi wípé ẹlòmíín fi wá ń pè wá pé àbáṣà máa wí fún yín. Ẹlòmíín pè wá bàríkà pé sí àwí fún yín pé kẹ́ má fi ọmọ yìí lẹ̀. Ó wá ń sọ wá lẹ́nu. Ṣé èèwọ̀ ni fún wa láti lójú àánú? Ṣé èèwọ̀ ni fún wa láti ní ojú àánú wípé ní èèyàn ni ọ́, ká fi fà ọ́ létí bóyá Ọlọ́run ti ní kó gbọ́n, torí pé wọn náà ń sunkún pọ̀ ti gbọ́n? Wójọ́ tó wá bẹ̀bẹ̀ tá a lọ sí ibi ọ́fíìsì tá a gbé ọ lọ, wo irú ẹ, wo irú bóyá ń ṣe ń jọ́ náà, tá a tún yọ̀ mẹ́ ẹ tí kálukú ń bọ̀ ya fọ́tò ipò yẹ ti pé. A dẹ̀ ń sọ fún ẹ pé kò sẹ́ni tó wọ́ ẹ wọnú Islam ti pa o. Islam ti kìlọ̀ fún wa nínú Alukurani pé lá ikraha fi din, kò sí compulsion nínú ẹ̀sìn. A gbọ́dọ̀ fà ọwọ́ Islam ti pa mọ́ ẹ̀sẹ̀sìn tó bá wù ẹ́, àbá ọ̀fà. Ẹnìkan ò sì dúró lé Ọlọ́run pé bó ṣe Islam ò rọ́nà lọ. Kánrin kése èèyàn ló ti wọnú Islam lẹ́nu ìgbà tí wọ́n ló ṣe Islam mà. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ rárá, àmọ́ wípé ó mọ̀ fi àwọn bàbá wa wọlé, wàláhì ò lè rọ́nà lọ. Imam Idris Al-Adabi, ẹ káàbọ̀. Ò lè rí ọ̀nà lọ, ò lè rí ọ̀nà lọ, ò lè rí ọ̀nà lọ lórí eléyìí. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń jáde sórí social media, tẹ́ ẹ máa ń sọ wípé ní Islam dájú, àṣẹ́sìn yìí ò wá kọ́ yín ládàá ní láforíjì ni, ṣé ẹ ti rí ní tẹ́ ẹ kó wá sí? Nítorí pé a fẹ́ satisfy yín, ẹ̀yin mùsùlùmí aláìnílàáká ìjọ náà tẹ́ ẹ múra kankankan, tẹ́ ẹ ní ẹ̀jẹ̀ Islam ó sú àwọn èèyàn náà, wọ́n mọ̀ láàlá foríjì, ṣé ẹ ti rí ní tẹ́ ẹ kó wá sí? Gbogbo ẹlẹ́sìn míì tí ń bú Islam látara wípé Islam ò ní ẹ̀mí ìdáríjì, ṣé ẹ ti rí ní tẹ́ ẹ kó wá sí? Àmọ́ kò ẹ̀ kó wá sí nǹkan kan o, ẹ kó wá sí nǹkan kan. Ẹ jẹ́ káwa ẹ fẹ́ jáwa náà padà láwíjàre ni. Ẹ ti fẹ́ fún wa ní agbára téèyàn máa fi fìyà jẹyàn. Ẹ ti wá fún wa báyìí pẹ̀lú ògùn Ọlọ́run ọba tí máa fìyà jẹ ni tó bá ṣe irú ẹ̀, ó ti rẹ́dì báyìí láti fìyà jẹ fọ̀tó.
Mo ń sọ fún ẹ nínú program tí mo ṣe lọ wípé mo lè dárúkọ rẹ tí n bá ti bú ọ, tí n sì parọ́ mọ́ ọ, mo lè dárúkọ rẹ. Àmọ́ mo fẹ́ sún ọkàn gírí yẹn ni kí jìyà rẹ lè hit. Ọ̀gbọ́, mo fẹ́ sún ọkàn gírí yẹn ni kọ́ ọmọ tiẹ̀ ní any evidence kankan, any allegation kankan tó lè fi kàn mí. Mo fẹ́ mọ̀ọ́mọ̀ sún ọ, mo fẹ́ sún ọkàn gírí dáadáa ni kí ìjìyà rẹ lè wé dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run. Tó bá yẹ pé owó eré Facebook náà ní ń dà ọ́ láàmú, àá wá wo bó ti fẹ́ mọ gbowó òun nínú ibi tán bá fi ọ́ sí. Tó bá yẹ pé mọ́tò tó ti gbó ń gbó lọ yẹn náà lọ ń wò pé kọ́ rí níhùn rẹ̀, àwọn bí bọ́ bá jáde lórí mọ́tò. Àti páwọn aláìní kan ṣe tí ò ní làákàyè mi tó gbé mọ́tò fún ọ pẹ̀lú èyí tó ń ṣe. Níwọ̀n tí ẹ kọ́ bọ́ sórí mídíà, kọ́ ọ máa polówó sàrẹ̀, kọ́ ọ máa polówó eégún, kọ́ ọ máa yin Ṣàngó tó ń sìn, káfí ìdájọ́ tìyún lẹ̀ fún ẹ pẹ̀lú Ọlọ́run ọba Allah. Tó bá yẹ pé wọ́n ló wà lọ́nà, kọ́lọ́run ó dáa. Tó o bá sí lọ́nà, kọ́lọ́run ó dáa. Kí ní kálukú wọn ṣẹ̀sìn rẹ̀ lọ, kò sí tó kàn wá pẹ̀lú rẹ̀. Àmọ́ wípé wọ́n mú àwọn bàbá wa, ó mọ̀ fi wọ́n wọ́lẹ̀. Látijọ́ tí jẹ́sìn ti ń ṣẹlẹ̀, ta lọ rí tó lọ gbé fọ́tò bàbá Fálétí wá tí wọ́n á fi wọ́n ṣẹ̀sìn lérí Facebook? Ta lọ rí nínú mùsùlùmí? Látijọ́ tí àwọn èèyàn, àwọn tí wọ́n jẹ́ kírísítẹ́nì tí wọ́n ti ní mùsùlùmí kan bú Jésù, yàtọ̀ sí yẹn ẹni tán validation kan pé ó bú Jésù, tẹ́ ẹ̀ wá rí ilé ẹjọ́ gbé e lọ, tẹ́ ẹ̀ rí òun gangan bú padà, tó fi jẹ́ pé àná Muhammad sallallahu alaihi wasallam lẹ́ ń bú, Ọlọ́run ọba àlá lẹ́ ń bú, tẹ́nìkan kan ò sì bá yín jà, tí wọ́n wò yín níran, tí wọ́n lọ gbé fọ́tò kan wá tí wọ́n ní Allah ni, tí wọ́n ń gbé fọ́tò kan wá tí wọ́n là nẹ́bì ni, ipe ń bá ọmọ kékeré sùn, tẹ́ ń gbé fọ́tò pátákùpá tẹ́ ń gbé wá, ta lẹ rí nínú mùsùlùmí tó wá lọ draw fọ́tò Jésù? Bó tẹ̀ jẹ́ pé ní Jésù ò ní fọ́tò, èèyàn náà ni wọ́n fi rẹpísẹ́ǹtì Jésù nínú àwọn fọ́tò tá à ń rí. Èèyàn ni wọ́n fi rẹpísẹ́ǹtì ẹ̀. Tòun tí bó ti jẹ́ bẹ́ẹ̀ náà, ẹnìkan kan ò mọ̀ lọ lè gbé fọ́tò Jésù wá ká wá dúró rẹ̀ jàtìjàtì, ká wá gbé, ká wá fi ya ìyà àwòrán tí ò dáa, ká ní ààfin bí ìjà ẹ̀sìn. Ta lẹ rí? Ta lẹ rí tó wo ìyá Jésù Màríà sùnsùnsùn tó wá lọ lè dúró rẹ̀ bákan tó wá gbé wá? Rárá. Nígbà tí Kùránì ti wọ́nu wa pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹnìkan kan ò mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá Fálétí tí wọ́n jẹ́ àgbọ̀jẹ̀ nínú ẹ̀sìn àtàwọn àgbààgbà nínú ẹ̀sìn, bàbá Ẹlẹ́bùbọn, ẹnìkan ò mọ̀ gbé fọ́tò wọn wá kó mọ̀ fi wọ́n ṣẹ̀sìn. Wọ́n wá ní àyà, wọ́n wá lọ gbé mufti, fọ́tò mufti, kò tún wá jẹ́ ordinary mufti pé bóyá ẹ mufti àdúgbò kan ní, odidi mufti ìlú Ìlọrin. Wọ́n wá gbé wọn wá, wọ́n fi wọ́n wá ń fi application kọnfú, wọ́n á fi ń gbé wọn ja kọnfú. Ó lọ ṣe bẹ́ẹ̀ mọ́, wàláhì, ó lọ ṣe bẹ́ẹ̀ mọ́. Kò sí bọ́ ṣe lè delete fídíò yìí, download rẹ̀ ń bẹ lọ́wọ́ wa, screen record rẹ̀, fídíò record rẹ̀ tó gbé orúkọ péjì rẹ̀ gbàngbàngbà báyìí, ó ti wà lọ́wọ́ wa, tí ilé ẹjọ́ fi rí wípé ìwọ lọ post ẹ̀. Bí tó ti rí òkan wá o, ẹnìkan ló gbé síbẹ̀, ọ̀tún post ni o. Sọmọ yìí pé òfin òye yín, ara ẹ̀ òfin tí òye yín náà ló jẹ́ mọ́ sọ́njọ́ sí wípé bàbá olúwo ti dé, wípé à ṣe bí bàbá post, bàbá rí post ni. Ara ìmòfin yín ni o, ara àìmọ̀ òfin yín òun ló kóyà jẹ yín. Islam pé gan-an, níta bá fẹ́ mọ̀ àmọ́ mọ̀ ní àmọ̀jù ni, wallahi summa billahi al-azim. Torí pé téèyàn bá ti kéwú kéwú le gan, brain rẹ̀ ó ti white. Tó bá kàn ń rá àwọn nǹkan bí ìwé báyìí, yóò kàn mọ́, ọkàn mọ́ mú bí ọmọ sọ sẹ́nu bí ẹ̀kọ́ iléwé ni, wallahi. So fọ́tò tí ó ti kọ lẹ́tà sí wàhálà, yóò sì rí wàhálà ọ̀hún pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tí a dé yìí, Àwọn èèyàn máa gbà pé, a máa gbà pé. Nọ́mbà tí a máa pè sí, wọ́n tó bá ní nọ́mbà mi lọ́wọ́ tẹ́lẹ̀, nọ́mbà tí n bá ti fún ẹ nísìn, má pè é, má pè é. Nọ́mbà tí mo fẹ́ filẹ̀ yìí, o lè pè sórí rẹ̀ lórí direct call, o sì lè pè sórí rẹ̀ through WhatsApp. Nọ́mbà tí mo fẹ́ filẹ̀, 09060693743, òní nọ́mbà náà, 0090. Ok, yẹ wo, ok, 090 ni o, 09060693743, òun ni nọ́mbà ọ̀hún. Salamu alaikum. Ẹ má flash o. 09060693743, òun ni nọ́mbà náà, 09060693743. Ẹ jẹ́ kí n pín ẹ̀, ẹ jẹ́ kí n pín ẹ̀, ẹ jẹ́ kí n pín ẹ̀ káwọn èèyàn lè máa rí ní ojú screen. O lè pè sórí WhatsApp, o sì lè pè sí orí direct call lórí nọ́mbà náà, 09060693743, òun ni nọ́mbà ọ̀hún. Ok, mi ìtàn dátà lẹ̀ lórí ilé tẹ́lẹ̀. 09060693743. Tá a bá ní ẹni tó ní ìmọ̀ràn kan tàbí kejì fún wa. But mo rọ̀ wá, gbogbo àwọn tí a bá ń pè wọlé, mi ìfẹ́ ká dárúkọ rẹ̀, mi ìfẹ́ ká dárúkọ rẹ̀. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ ló nǹkan tẹ́ ẹ fi ń gbọ́ wa yẹn kẹ́ ẹ lè bá gbádùn wa dáadáa.
Okay.
Ẹ lè máa gbọ́ wa ń bíbá ìka tó máa gbọ́ wa mẹ́.
Wa alaikum àbá mi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lorúkọ yín, láti bọ̀lẹ́ tí ń pè?
Láti lọ ní Alájì Oríyọmí.
Naam.
Special bread.
Masha Allah. Ṣé dáadáa lẹ́wà?
Olùgbọ́lọ́ ẹ̀ ní sí sọ̀rọ̀.
Àmín Allah.
Ọ̀tún ọmọ fún yìí.
Àmín Allah.
Àdùnkẹ́ máa ṣe wá gbádùn ẹ̀yìn lò ọ̀nà ara yín lágbára ọlọ́.
Àmín, àmín.
Ẹ̀ sì àwọn ọmọ yín.
Àmín Allah.
Ọkọ̀ kí n kí àìkú takuntakun ní.
Ẹ ṣeun.
Ẹ̀sìn ìgbìyànjú àdúgbò mo fẹ́ pè yín, àmọ́ ààrẹ àgbàdo pé nọ́mbà ní ìsìnta.
Allahu Akbar. Tọ́ tó bá ti di inú Ramadan, ẹ wá sponsor program wa kẹ́ fún àwọn èèyàn tí ebi ń pa ní búrẹ́dì.
Òkè tí o fún nọ́mbà ká pèsè inú ọgbọ́n.
Ẹ pè mí, ẹ lè pè mí sórí nọ́mbà yìí tá a bá parí tó ká sọ̀rọ̀ abẹ́kẹ́ fún àwọn èèyàn ní búrẹ́dì nínú Ramadan, inshallah, inshallah. Naam, ẹ ṣeun.
Màá pè lẹ́yìn ètò.
Ó dà, ó dà.
Ṣẹ́ẹ̀dì àwọn arẹ́ ìṣàfà àyà rẹ̀ náà ní iléeṣẹ́ wa wà.
Allahu Akbar. Ọlọ́run ó sì jẹ́ lẹ́sẹ̀ yóò gbòòrò sí i. Àlùbáríkọ́lá nàbì. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Nọ́mbà náà láti pín nìyẹn, 09060693743. Oní nọ́mbà tí ẹ pè wá sí, ó lè jẹ́ direct call, ó lè jẹ́ lórí WhatsApp. Ẹ fún wa nímọ̀ràn lérí ọ̀rọ̀ ọ̀gá Fọ̀tó. Ó ti tó gẹ́ fún Fọ̀tó báyìí. Mo sì fẹ́ kẹ́ bá wa share program náà dáadáa. Mo fẹ́ kẹ́ bá wa share program náà dáadáa. Ẹ̀yin silent watcher tẹ́ ń wò wá. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ali Abdulrasheed Ọlá.
Aláṣọ ẹ̀rọ sà.
Ṣe dáadáa ní? Ẹ kú ọjọ́ mẹ́ta.
Alhamdulillah, ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ ṣeun gan. Kí ni màrà tẹ́ ẹ ní fún wa? Àti ìlú wo lẹ ti ń pè gan?
Náà Ìjẹ̀bú Òde mo ti ń.
Láti Ìjẹ̀bú Òde, Ọlọ́run fi yín láàbalẹ̀. Naam, kí lẹ ní fún wa lórí ètò báwọn?
Arákùnrin yẹn sà.
Naam.
Mo fẹ́ gbà wá yànjú pé ká ṣiṣẹ́ ní òǹkẹ́lẹ́. Ká má fún lára rárá.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Torí pé bí wọ́n ṣe wà yẹn, tó bá ti dá ọ̀ràn, wọ́n ti gbára lé káwọn sá kúrò ní Nàìjíríà, kó sá lọ lókèrè. Pé ọwọ́ ìjọba ò lè tó àwọn ní Ibi tí wọ́n bá sá lọ.
Mashallah.
Ọ̀tẹ́ bá fún wọn lára, tẹ́ dúkòkò mọ́ wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sá lọ ni o. Bọ̀tẹ́ bá fún lára tọkàn dédé tó dédé rí.
Ṣẹ́rí Ájì Ali Abdulrasheed Ọlá.
Náà.
Ṣẹ́rí bí tí ògo Ìlọrin dé lónìí, béèyàn bá wọ inú ihò kankan tá a bá fẹ́ mú àmú àfẹni tá a bá ní interest lórí ẹ̀. Ibi tí ògo Ìlọrin dé lónìí, tí èèyàn bá wà ní inú isà alákàn, tá a bá ní interest lérí rẹ̀ láàní mú.
Náà.
Kéèyàn wà ní Amẹ́ríkà lónìí, tá a bá fẹ́ mú àmú.
Náà.
Bó ṣe rí nù. Ṣẹ́rí ti pé yóò sá lọ òun, tó bá sá lọ, tá a bá ní interest lórí rẹ̀ ló kù. Ìbà.
So Ọlọ́run ní kí kìnìún ẹ̀ kí
A fẹ́ ṣe ní awífúnni kó tó dání àgbà àjàkadì ní tá a fẹ́ ṣe ni. Ẹ ṣeun gan, Ọlọ́run bá ṣàlékún dáadáa.
Ní ṣe.
Ẹ ṣeun gan. A fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń sponsor Ramadan program wa, fún àwọn tí ò ní, àwọn tó kù fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Àwọn àsìkò yìí sọ fún wa kí call mi ò tó wọlé pé Ramadan ti súnmọ́ o. Ẹni tó bá ní interest láti nínú sponsorship wa, tó fẹ́ bí a sponsorer, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lè pè wá sórí nọ́mbà tí a fi kalẹ̀ yìí, 09060693743, torí wípé ní tí ń rè ní lọ́wọ́ báyìí, ìnira tó bá ọmọ Nàìjíríà jù báyìí, ọ̀rọ̀ oúnjẹ ni àti token. Tá a bá rí àwọn tí ó fún wa, pẹ̀lú ògo Ọlọ́run, bàbá wa Ọlá Ṣéwà Bánà wọ́n ń bẹ́nu àwọn tí ó ràn wá lọ́wọ́ púpọ̀ lọ́dún tó lọ. Ajá wa Halima láti Amẹ́ríkà, ajá wa Uthman láti Amẹ́ríkà, Embassy Foundation, wọ́n bẹ́nu àwọn tó ràn wá lọ́wọ́. Subintimate, wọ́n bẹ́nu àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ ní last year. Bákan náà, brother wa AY láti UK. Àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀. Brother wa Fẹ́mi láti Canada. Àwọn èèyàn pọ̀. Àtúnfàsìkò yìí rán yín létí kalẹ̀ pé Ramadan ti ń súnmọ́ bọ̀ wá. Ìtẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn tó kù díẹ̀, gbogbo ilẹ̀ sí rí bá a ṣe pín àṣì ní stage manage. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹ̀bùn wa, ọ̀pọ̀lọpọ̀ ó wà lérí program wa báyìí. Tá a bá rí náà àwọn tó jẹ́ ẹ̀bùn wa tí wọ́n mọ̀ jẹ́rìí wa, tí wọ́n mọ̀ make testimony, ẹ jẹ́ ká yóò mọ̀. Ẹ dákun, èyí lérí program tá a wà yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, insha Allah, ẹ jẹ́ ká fi ìṣẹ́jú péréte, èyí bí ìṣẹ́jú 3, ká fi gba ìpè sí i fún ẹni tó bá ní ìmọ̀ràn fún wa lérí ọ̀rọ̀ arákùnrin yìí. Kódà ọba àmọ́ jẹ́ mùsùlùmí, pé wọlé, ká wò bí làákàyè rẹ ti rí, ká wò bí làákàyè rẹ ti rí. Wọ́n náà lọ́ọ́ júwe ara rẹ̀. Bí àṣà ọ̀gá mi nígbà tá a wà ní yunifásitì, a sọ wípé, "Why are you displaying your ignorance? Why are you displaying your ignorance publicly?" So inshallah al-karim, ká lo ìṣẹ́jú 3 tó kù ká fi gba ìpè. Ìṣẹ́jú 2, ó ti kù ìṣẹ́jú 2 báyìí, ká fi gba ìpè, ká fi gba ìpè, ká fi gba ìpè fọ́ tó ń kọ lẹ́tà síbi tó ti wá pé òun fẹ́ padà síbẹ̀, ń kọ lẹ́tà síbẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, yóò sì padà síbẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé blame lé wa lórí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ gbélé gbọ́. Aláàjì wa Murtado Adio Baba Bariga, jẹ́ kí n pè wọ́n, bóyá ó dà pé wọ́n wà pẹ̀lú wa, ń rí wọn online. Tí wọ́n bá ní interest láti sọ̀rọ̀, tí wọ́n bá wá ní, pẹ̀lú ògo Ọlọ́run, àáfi mọ báwọn náà á jẹ́ pé mo ti jẹ́ gbogbo iṣẹ́ wọn ní àjẹpẹ́nù. Jẹ́ ń pé bàbá tí wọ́n bá wà available fún wa láti gbọ́ one or two things lọ́dọ̀ wọn. Tí Ọlọ́run bá ní kí wọ́n wà available láti gbọ́ one or two things lọ́dọ̀ wọn. Salamu alaikum, bàbá ń Bariga.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ó fi yín láyà balẹ̀.
Ṣé wàá dálé wa?
Alhamdulillahi, mo wà ní orí program níbi tí n ti ń jẹ́ iṣẹ́ yín lọ́wọ́ fún gbogbo ayé. Ìwọ́n á fẹ́ kí wọ́n rí mi gẹ́gẹ́ bíi pé àbí ń dá sí ara rẹ̀ jẹ́ ni kẹ́kàn sọ kẹ́lìmọ̀ kan àbí méjì kétò tó parí.
Àkọ́ ń bẹ̀yìn wípé Ọlọ́run bó gbàdúrà wa.
Àmín ya Allah.
Ọlọ́run bá yóò sì ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Allah.
Gbogbo iṣẹ́ tí a fi àárọ̀ àtọ̀sán ṣe àgbálẹ̀ wa ṣe, Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín ya Allah.
Ọlá ìtòbí Ọlọ́run, ìlú Nàìjíríà wa, Ọlọ́run bójú dáa.
Àmín Allah.
Ọlọ́run bá a tún ṣe Ìlọrin tiwa náà, Ọlọ́run ní bàjẹ́.
Àmín, àmín.
Ìlú Èkó náà, Ọlọ́run ní bàjẹ́ lápapọ̀.
Àmín Allah.
Ọlá ìtòbí Ọlọ́run.
Àmín Allah.
Bó ṣe jẹ́ náà ni ẹ ti sọ yẹn.
Masha Allah.
Yorùbá ní awífúnni kó tó dání, àgbàjàkadì ni.
Masha Allah.
Ẹ wá dẹ̀ lọ wo àwọ̀ èyí tọ́yàn. A dẹ̀ ti sọ gbogbo ohun tí a fẹ́. Má dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ àwọn iyì wa, aṣọ ẹ̀yẹ wa. Má dúró pé ó fẹ́ fa àwọn láṣọ ya. Àní gbà.
Masha Allah.
Má dẹ̀ dúró dúró pé ó fẹ́ fi ẹnu àbùkù, ó fẹ́ fi kún ọba wa, àní gbà. Má dúró pé ó fẹ́ fi ẹnu tẹ́ńbẹ́lú ìlú wa, ó fẹ́ gbà. Tó bá jẹ́ pé ọmọ ìlú wa náà ló bá fẹnu tẹ́ńbẹ́lú ìlú onílùú, àbí ló bá ṣe ní tí ò yẹ kó ṣe náà, táwọn onílùú yẹn náà kó mú ẹ.
Kán mú un, kán fìyà jẹ. Ah, network ni o.
Hello?
Náà mo ti wà pẹ̀lú yín, call ní ẹnìkan ní call.
Bó jẹ́ ọmọ ìlú tiwa náà ló bá ṣe kàtìkàsí sílùú onílùú, tó bá irú sẹ́yà tó bá tọ́ sẹ́ni náà kọ́ dà fún.
Masha Allah.
Àmọ́ wọ́n tó bá rò pé tó bá ti fẹnu àbùkù kan gbogbo àwọn tó ń jẹ́ ní iyì ẹni ẹ̀yẹ wa, àwọn tí ń jògbó wa, àwọn bàbá wa, bàbá àwọn afá wa, tó bá tó rò pé tí o bá ti fẹnu àbùkù kan, ọ̀rẹ́ ò ní débi tó yẹ kó dé, ẹni yóò padà kan àgbákò gbẹ̀yìn náà.
Masha Allah.
Ọmọ tó bá níyàwó ò ní sùn ni, òun náà ní fojú kan oorun.
Ojú kọrùn.
Kò ní fojú kan oorun. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ kò dẹ̀ sí bẹ́ẹ̀ ni ẹ̀ ti fẹ́ ṣe tó wá gbé nílùú tàwa yìí ní Nàìjíríà tàwa ilé ni. Táwọn bá ti kọjá ìyẹra wa, kò sẹ́ni tó fi ò lè mú. Àwọ̀ èyí tó ń dà lójú ni báwo ni kọjá ìyẹra wa, a sì ní ṣe ohun tó fi ò fẹ́. Àmọ́ tí a bá náwó gún ẹ̀, tá a bá náwó gún ẹ̀, tá a bá náwó gún ẹ̀, ẹni tó gbẹ̀ ẹ́ lẹ̀ náà, àfẹni tó bá jòfin lọ ní ó gbẹ̀ ẹ́ lẹ̀ o. Mi rẹ̀ rò pé ẹnìkan dẹ̀ jòfin lọ Nàìjíríà.
Wallahi.
À ń sọ nísìnyí kó bá ní ẹ, ǹjẹ́ wọ́n ti kìlọ̀ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa gbégbèsè? Ǹjẹ́ wọ́n ti sọ gbá? Òun ni à ń sọ yìí lẹ̀ yìí o. Òun là ń sọ lẹ̀. Òun là ń sọ lẹ̀ kó ní kálukú kó sọ kó ṣe wí agbẹjẹmọ́wọ́.
Masha Allah.
Tí a bá bú àwọn èèyàn, àbí tá a bá fàṣà àwọn èèyàn yẹn, àbí kẹ́ gbé fọ́tò àwọn èèyàn wá sí ẹjọ́, ṣé wọn ní ẹ nírí ní tẹ́fẹ́ sọ ni?
Àbí?
Àbí wọn nírí tó fẹ́ deliver? Wọ́n máa gbé fọ́tò àwọn tó já sí wípé ògo wa, gbogbo olóyè lọrin iṣẹ́ ni àrífín wọn.
Wallahi. Wallahi.
Àwọn àwa lókè ṣá, mo fi mọ́ bẹ̀rẹ̀.
Ó dáa.
Ọlọ́run gbàdúrà wa.
Ẹ ṣeun, mo dúpẹ́ fún yín, bàbá ń Bàrígà. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ọlá agbára Ọlọ́run ọba tó sà yín lẹ́sà, tẹ́ gbéra yín kalẹ̀ fún Islam, tẹ́ gbéra ra yín kalẹ̀ fún àwọn àgbàlagbà, gbogbo àfà àti tìlọrin àti tìlú míì àti gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí ayé, tẹ́ gbéra yín kalẹ̀ fún, Ọlọ́run ní bàlámọ̀rí yín jẹ́.
Ẹ jẹ́ tó mo jẹ́ mo fẹ́ fi kíní kan kù.
Naam.
Gbogbo Ìlọrin kì í ṣe ti Ìlọrin nìkan.
Masha Allah.
Nítorí pé tí gbogbo tó bá ti ń jẹ́ Islam, tó bá ti ń dúró wípé o fẹ́ fi ọwọ́ bàjẹ́ kan ẹ̀, á máa Ọlọ́run á wà bí Ọlọ́run wípé kó tún ẹ wá sí sàkání wa, nítorí pé ẹni tọ́lọ́run bá fẹ́ bájà ló máa darí ẹ̀ sọ́dọ̀ wa. Tọ́lọ́run bá fẹ́ dáṣẹ̀ fún Ọlọ́run á darí ẹ̀ sọ́dọ̀ wa. Tó bá ní wàá kó ní tiẹ̀ wájú, gbogbo lórí ẹ wò wọn bá ti ní Ọlọ́run á kó ní tiẹ̀ wájú, òní wàá kó dé wa, òní wàá kó gbogbo lọ́rin.
Bá jà.
Gbogbo tó bá ti ń dúpọ̀ fẹ́ fi ẹnu àbùkù kan Islam, ẹni tó bá bú ẹ̀sìn tiẹ̀ àbẹ́ni tó bá bú kínní, a ti ń kìlọ̀ fún gbogbo àwọn èèyàn wa náà. Ẹni tó bá rí gbogbo ẹ̀sìn ẹ̀yin náà wá sílẹ̀ àkẹ́dá fún ẹ ní yúrò àwọn àtàjẹ́lẹ̀kọ̀ báyìí, káwa máa sọ pé ká máa fi ẹnu kún, ká máa fẹnu àbùkù kan tẹ́ gbé dání. No, àwọn oníṣe Gbogbo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, kó jẹ́ nínú Islam náà ni, ẹni yẹn náà kò tẹ̀lé ohun tó ké.
Wàláì.
Irú ọ̀nà tẹ́ bá mọ̀ pẹ̀lú fìyà jẹ yàtọ̀ sí pé kẹfẹ́ nu àbùkù kan Islam yẹn, ẹ wá lu sẹ́yà yẹn fún. Irú èyí táwa máa ń ṣe yẹn náà ní kẹ́yìn náà wá kẹ́sì fúnra ẹni bẹ́ẹ̀ náà.
Wá.
Ló jẹ́ báyẹn bó ṣe jẹ́ ní. Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Mo kí bàbá wa Sheikh Toyib Idris, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá Bàrígà tí ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ìfẹ́ interrupt ni o. Bákan náà, àfáàwà Mukadam Lukman Istijaba Adéyẹmí, mo kí yín, ọlọ́mọṣà bá wa kí yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sálámọ̀ sí mi, Sani Uba Ṣíṣe Gàmbàrí, Àtinúkẹ́ Afàṣẹ, mo rí call yín, òun ní call yẹn ló fẹ́ kọ́ ti WhatsApp call tí n fi ń bá bàbá Bàrígà sọ̀rọ̀. Call yín ló fẹ́ kọ́ tiẹ̀, òun ni ò jẹ́ kí n ò jẹ́ rí yín bá sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ pè nísìnyí, ẹ lè pè wọlé nísìnyí, insha Allah. Mukadam sọ́ọ̀lì iná salati, ọlọ́mọba fi yín láyà balẹ̀. Abdulkadir Murtala, ọlọ́mọba fi yín láyà balẹ̀. Ṣẹ́ríkì ọmọ ìyá rere, Ọlọ́run ó bá wà pẹ̀lú yín o. Taiwo Ambali Abdulrahim, ẹ káàbọ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Zubair Adébáyọ̀, ẹ káàbọ̀. Muhammad Toyib Ayọ̀mọ́, ẹ káàbọ̀, akíyín, ọlọ́mọṣà bá wa kíyín. Imam Bon Dotia Muhammad, akíyín. Ṣé Akéwùsọlá Sanusi, akíyín. Adékúnlé Kamil Mikael dey play, àmọ́ understand dey play yín o.